An advice to our president.
Ìmọ̀ràn ni o.
It's just an advice.
Ẹ jẹ́ kí president kó bọwọ́ lu license fún gbogbo ọmọ Nàìjíríà ká máa gba ìbọn.
Let the presidency sign a license that we can all own guns as Nigerians.
Ìyàwó wa kó gbà, kọ́mọ gbà.
Our wife should get guns, our children should get guns.
Tí gbogbo wa bá gba ìbọn,
So if we all have guns,
a ní rí èèyàn kan tó máa wá fi ìbọn halẹ̀ mọ́ ẹnìkan.
Everybody will be able to comport themselves. Nobody can scare anybody again.
Ká ó fún wa ní license ẹ̀.
The government should sign it and as a bill.
Ìjẹ́ ta ló mọ̀ wípé Pétérù ó mú àdá, ó mú sọ́wọ́
Who knew that Peter had a sword on him?
nígbà tí wọ́n mú Jésù Kristi?
And when Jesus was caught, he drew out his sword.
Ó yọ àdá jáde. Ìmọ̀ràn kejì.
The second advice, 1914.
1914. Àwọn bàbá wa yìí láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá,
Our forefathers from Hausa land, Igbo land, Yoruba land, they came together.
wọ́n parapọ̀. À ń pè wọ́n ní Nàìjíríà.
We call them Nigeria.
Wọ́n sọwọ́ pọ̀ ni.
And it was an amalgamation.
Pẹ̀lú sùúrù àti ìfẹ́, òun náà fi darapọ̀.
With ease and love, they coined Nigeria.
Ṣùgbọ́n nísìnyí, tó bá ti pé kò ṣeé ṣe mọ́, ní sùúrù náà tàbí ìfẹ́, láláìsí ìjà, láláì tẹ̀jẹ̀ sílẹ̀, ká tún fi yapa.
But now, if it is no longer working out, with that peace and love, without fighting, without bloodshed, We can also go our separate ways.
Ká mẹ́ta tún fi yapa.
Those three can go their separate ways.
Bóyá yẹn ló máa jẹ́ kí orílẹ̀-èdè yìí dára.
Maybe this will make this country better.
Ìmọ̀ kẹta nìyí o.
And this is the third advice.
Ẹ̀yin Kírísítẹ́nì káàkiri,
Christians all over the world,
ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ o.
do not be deceived.
Matthew 8, láti 1 to 4.
Matthew chapter 8, from verse 1 to 4.
Ẹ lọ kà á.
Go and read it.
Adẹ́tẹ̀ kan wá sọ́dọ̀ Jésù.
A leper came to Jesus.
Ó ní tó bá fẹ́, ò lè mú mi lára dá.
He said, "If you want, you can heal me."
Jésù ni mo fẹ́ kára ẹ̀ yá.
Jesus said, "I want for you to be healed," and he was healed.
Ara ẹ̀ sì yá. Jésù ní máa bá tiẹ̀ lọ.
He said, "Go your way.
Má sọ fẹ́nikẹ́ni.
Tell no one
Òfin tí Mósè pa láṣẹ,
that the law of Moses, Go and do it."
kò lọ ṣe. Òfin wo ni Mósè pa láṣẹ fún àwọn adẹ́tẹ̀ tí ara wọn bá ti gba ìwòsàn?
What is the law of Moses when a leper is made whole?
Ẹ lọ wádìí ẹ̀.
Go and look for it.
Jésù náà ló ní kán lọ ṣe o.
Jesus told him to go and do it.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe.
You members,
Ájò tó dáa ṣe.
yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tán bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I say they should come and do it, if they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira.
I cannot be fortified.
Káwọn ọmọ ìjọ mi má dira.
And my members will not be fortified.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.